Taran, taran, tarara, taran, taran. Welcome on the show. Hello, everybody, and how are you all doing? I hope you had a good, good week so far. Like me, yeah, it's been off and on. It's been this and that. But I guess life is about that. And we often say that life is not linear. Nothing is just there, you see all the curves and all that, and that's what life is all about. But it's good to be here. And I just want to encourage us to say, let us just appreciate life. It's very, very short, and time is not redeemable. You can make more money, you can make more, but you can't make any more time. So I say, let us appreciate time, appreciate people, appreciate moments, and the grace that we have. That's all I want to preach today. But hey, today is going to be an amazing day. Amazing, amazing. The ladies are not on the show today because we're having one of our icons, Nigerian and Ekiti particularly. Ibi tí mo ti wá gangan nìyẹn. So this show today, we're going to be having one of our gidi gidi gan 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 on the show today. And this guy is so big that again, I don't know how the show is going to go today. I don't know. I called him and I start to panic, like, oh my gosh, what have I done? I got this man on the show. If you have been watching my Facebook page, how are you doing? I'm doing good, Sarah. I'm Colin Wells. I'm doing good, Colin. Now, this guy, even the people that are not from where I am from, they always laugh and scroll, roll on the ground. I have a friend of mine who does not have a word of Ekiti, but he says, "Ah, I listen to him, I laugh my head because I can remember my mother-in-law or my father-in-law speak like him." So he's coming on the show. We thought we are going to give him the platform today to just roll the way he does. But this guy is like Abami Eda. Nobody knows him. No one. I don't. And I really want to know. I've been engaging with him for a long time and I still don't know this Abami Eda. So he's coming. You're asking me who? Have you been on the Facebook page and have you been watching my page before? There you go. You can still reach out to your friends and family to join the show. It's none other than Goroso Ekiti Rakete. So the ladies, thank you so much for giving the platform for Goroso today. You don't know Goroso, ẹni tí ò rí wa ò rí nǹkan kan o. You don't know anyone, I'm telling you. And truthfully, you don't need to be from Ekiti to understand this guy. I'm really grateful to him because actually he's been one of the source of our joys, especially àwa tá a wà lókè òkun tá ń dè wá mọ́ bí k'Ọlọ́run tú wa lẹ̀. That's when we see him, we just get strength again. And it's about 8 o'clock in the morning in Nigeria now. He's ready for us. He's up. The person of Goroso. So we're going to go on a quick break. When I come back, have you had your cup of tea? Have you got your, what have you got? Let's go on a quick break, and the presence of the person that we're going to be enjoying this is Goroso Ekiti Kete. Are you all excited? Please put your comment. And if you've been having questions for a long time, this is an opportunity. I mean, àwọn mélòó tó lọ opportunity ká tiẹ̀ pòyìnbó tì. Èèyàn mélòó lílọ opportunity gan kan yóò bá Goroso sọ̀rọ̀ láì ṣèkìtì. Ẹ̀yìn ẹ̀ àsí. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo sanwó plane tó fi wá bí. Let's go on a quick break, and the person you will see will be Goroso Ekiti. Yes, Goroso Ekiti on Hanging Out with Temi. We're going to be hanging out together today. I'm really excited. You better be. We'll be back.
Hello.
Hi.
Goroso, ó mà ṣe ń wo náà dojú tì á. Àwọn kan ti ní àwọn Goroso wo náà ń gbé bọ̀ hàn gbẹ́nì kankan bọ̀ ojú tì hàn. Goroso lè ṣé ìwọ ni Goroso àbẹ́ èṣù wọn àmọ́ nífẹ̀ẹ́ lòmíràn ṣe ọ́.
Ah, Goroso Èkìtì rún mọ̀lẹ́kẹ̀ jùgbà wẹ̀rẹ̀ ọmọ àjọgẹ̀dẹ̀ ṣẹ́run pàápàá ó nínẹ̀.
Pàápàá. Goroso Ekiti, thank you so much for coming on the show. I've always, always wanted to see you on the show, but I think I told you this like a year ago, even that please would you come on the show?
Yes, definitely. You did. You did.
I did. I did. Thank you so, so much.
You're welcome.
It's 8 o'clock in the morning or thereabout, and you're already bright. Ó ga o.
Exactly. Ah, Nigerian time.
Eh. Oh, it's late. You came on time.
No, agreement is agreement. Oh, so I have to be humble. It's a privilege. I believe àwọn òyìnbó wà lórí platform yìí báyìí.
Àwọn òyìnbó pọ̀, wọ́n pọ̀ rẹ́kẹ́tẹ̀.
They are watching. Tí wọ́n mọ́ra rán sóyìnbó ṣá, tí wọ́n mọ̀ owó òyìnbó là ń pè wọ́n.
Ẹ o. Mi ò rò pé àwọn mọ̀ pé òyìnbó náà ń pe àfàwọn kan tán ti fẹ́ wá kan rí darapọ̀ mọ́ àwọn ti péké, ṣùgbọ́n wọn ò pọ̀, especially ní Australia. Ṣé mọ̀ pé ìlú ibi táwọn wà, end of the world ní ẹ̀ dàbí ara mẹ́hàn kété náà òyìnbó bẹ̀ náà retí gbó ọgbẹ́ Yorùbá ju Yorùbá lọ.
Ọ̀gá.
Ah, welcome on the show. I'm going to First of all, I've got a guest that is coming as well on the show.
Thank you very much.
Ekiti Ketele, no, Ekiti Damo, Ekiti Sha. But ká tó gbé wọn wá sórí show, let us ask you, Goroso, can you please tell us a little bit about you? Because I look at you like Abami Ẹ̀dá. We don't know who you are. All of a sudden, ìgbà míì wàá ṣobìnrin, ìgbà míì wàá ṣọmọdé, ìgbà míì wàá ṣọkùnrin. So, what is your background? Did your grandmother raise you? Ibo ló ti rí wisdom tó níwọ̀n? Ibo ló ti ní? Is it from your grandmother àbí o kàn dàgbà lẹ́kìtì ṣáá náà ló ti lọ́gbọ́n tó tó yìí?
Okay. First of all, my real name is Owolabi Olamilekan Christopher, and I'm from Ikere Ekiti, Nigeria. So it all started when I was in 400 level in the university. So These celebrities, I'm an upcoming.
Long, long.
So these big celebrities, I used to watch them, and me, Goroso Ekiti, wherever I go, I used to speak my dialect. So people will be like, "This guy is local. This guy is this. This guy is that." I can speak my dialect at the same time. I can speak English. So It all started when I was in 400 level.
Yeah, I know.
I took this Snapchat filter, that big mouth Snapchat filter. So I said something to it that ọ̀nìkan wí mẹ́sọ̀ de pé èdè mi wà disgusting. Pé mo wá sọ pé Àbá ilé wà disgusting.
Yeah, mo gbọ́ yẹn.
So I said that and I posted it on my WhatsApp status. So people were like, "Who is this guy again? Who is this guy again that speaks Ekiti dialect like this?" So the post went viral. People were posting it, reposting on platforms. That please, this guy, give us more. We love it. We love the way you speak our dialect. So with that encouragement, I don't know, inspiration started coming from nowhere. I make skits with things that happen in my environment, things that happen around me. Like sometimes you say I used to behave like woman. Oh man, yes. My mom used to do some things. Like really, only video commercial. There was a video I made about my mom driving. While driving, she greets everybody.
In Ibadan?
The way àwọn ọlọ́kadà bike people, the way they used to behave here, pé wọ́n fẹ́ kó sẹ́nu èèyàn téèyàn bá ń drive. The way she used to talk to them while singing praise and worship, like, "Jesus, you love me too much. Oh, ìwọ ọlọ́kadà ní ṣé wọ́n rí náà ni you cannot see àbí too much."
I saw that.
So That is what I see. That's how I make my skits, from stuff that happen around me.
Eh?
Yes.
So all these things that you are doing, let me go on a quick break and I will bring Maka, Mr. Maka himself on the show. Because òun náà ó wà creative, Èkìtì lígbé dàgbà, Adó lígbé. So òun náà wà creative, but this is unreal. This amount of skit you do fresh every day is the things tó rí lára ń jẹ. Àwọn ọmọ ríran ládùúgbò bíi mẹ́rin kankan o. Let's go on a quick break. We have a long way to go today, guys. Usually we're on a 1 hour, but today is any hour that Goroso is able to give to us. So we will not stop anything. So let's go on a quick break and then we'll be back.
All right.
Welcome on the show. That is Goroso Ekiti for sure. Mr. Maka, welcome. First time on the show.
Yeah, I'm glad to be here. Hello, everyone. It's a pleasure to be here. And I want to say welcome to Mr. Goroso. I've been hearing a lot about you.
Thank you, Mr.
I've been seeing a lot. You've inspired me and you've made me miss a lot of things. Àmọ́ nǹkan máa sọ sí ọ wí ni wípé yóò òṣè kò ṣe é jẹ ó rẹ nì wàá mú tèmi a kò mí tó ti gbọ́ bẹ́ẹ̀ ni.
Ìwọ jẹ́ irúnmọlẹ̀.
Mọ́ dá mi lóhùn o, mọ́ dá mi lóhùn o.
Èsì wàhálà.
Iyo ìkíní ni ọmọ Èkìtì náà ni mí, àmọ́ ẹ̀ṣì èṣì Èkìtì kan ti bí mi, ọgbẹ́ mi á síbẹ̀ ni. Ọmọ Delta State ni mí, Delta State mọ́ ti yá. So kété kété oyán Èkìtì o, kété omi Èkìtì, gbogbo kété rẹ̀ mọ́ ti jẹ́. Christ School ni mo yán, Christ School Adó Èkìtì ni mo yán.
N ti dèkìtì ní automatically.
Ah, Èkìtì ẹ̀gán gidi.
Ìyẹn ọmọ Èkìtì, ìyẹn ní wí ọ̀n yóò fẹ́ mi wí egungun mi ti le jù, wí ìyẹn Ìgbò wí egungun ọmọ ilé. So ọ̀dàkùn gbọ̀múrè okun.
Wọ́n lè ya fẹ́ yàwó rẹ̀.
Èyí ni
Mọ́rí afẹ́yàwó mi o.
Ó lè rírí o.
Ó lè rírí àbá. Ṣe kò ṣe sọ́ọ̀nì bẹ́ẹ̀ ni ó ṣàpùnù Èkìtì mi torí èmi gan mo fẹ́ agbẹlẹ́rùn mi, àmọ́ òṣèmọ̀ṣe bọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ó ti padà sí mi lẹ́rùn.
Bẹ́ẹ̀ lèmi ti ká, bẹ́ẹ̀ lèmi ti ká.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Àyìntìra òjọ́mọ̀ pàdé ran mẹ́mọ̀wé ọmọ Èkìtì náà yà mẹ́tẹ̀ mọ̀wé ọmọ dálímọ̀ níyàn gan. Lùgbàpọ̀ yà dákun sọ̀rọ̀ mọ́ yà dákun sọ̀rọ̀ ẹ bí mi wí ibi sí mọ̀ tí àmì adó ni mo ti dàgbà. Láwùsí mi wí ọmọ dálímọ̀ náà yà mí Christ adó mọ̀ yàn. So òṣè ká ṣe bẹ̀rẹ̀ nínẹ̀. Àyìntìra mọ́ mójú kékeré o. Èso ní kékeré o.
Ewé kékeré ẹ wo ni kékeré ni Goroso gan yìí ti mọ̀ mí àwé mo tiẹ̀ sì fẹ́ fi mo yìí fẹ́ fi nǹkan kan hàn yín ni. Hold on, let me show you èmi and the Goroso. Here we are.
That's nice.
Èmi tí ẹ̀kọ́ ọmọ mi lè ní. This is Goroso Ekiti and me at my father's Funeral.
beautiful. Wow, that's wonderful.
Goroso Ekiti. Goroso did extremely well. He was the MC at my father's funeral. And Goroso was telling us that he got inspiration from just looking around.
that's beautiful.
I mean, like every day, this guy is bringing things that, like today, mo ti fẹ́ rẹ́rìn pa. I cannot tell you. I was looking at èèyàn kan tó sọ wípé ó fún ní 10,000, ẹni wá lọ fi sórí status ẹ̀, ó wá sọ pé kí ni 10,000 tó ní Goroso ní ṣé ó ṣiṣẹ́ sọ́wọ́ àbó òun jábàá rẹ̀. Wọ́n pé this Goroso, Ó mà láhùn o, is this true? Goroso wọ láhùn, èló ní 10,000?
Mẹ́ẹ̀ láhùn o, ẹ sọ̀rọ̀ ahun.
Ahun.
Ìgbà mo bá yọ 10,000 kúrò nínú 33,000 aláwí torí mọ̀ ẹ́ fẹ́ ọ. Mo yọ kù ọ́ torí wo nídìí ó. Wọ́n dẹ̀ kùn pé ẹ 10,000 is it for ẹ̀bà, is it for rice? Ṣé wàá ọjà ẹ̀bà 10,000 tí? Nínú rẹ̀ dùn mọ̀ kàn ti fún lé kankan.
No.
Wow. Goroso, ole o. Maka, I'm asking Goroso.
Yes.
He just said it, 400 levels. Are you serious?
Like
Ṣé ìgbà tí a ti bẹ̀rẹ̀ kínní kò tí ju, you only just finished like a year ago. So are you saying all this Goroso thing is only 2 years ago?
Yes.
Is that ó dà pé kó tó bẹ̀rẹ̀ la mọ̀ ẹ́ gan?
Yes.
Really? It looks as if you started this stuff for like a decade, isn't it? I'm seriously surprised with the amount of nǹkan tí Goroso ti ṣe and the followers and the things. Only 2 years tọ́lọ́run bá máa fọ̀nà yàn hàn yàn. Ó máa So Goroso, are you the only child in the family?
Bẹ́ẹ̀ni.
Tell us the family background, please. I want to know.
Okay. We are four. I'm the second born. So we are four. I have brother. I have three brothers, three siblings, and we are all boys.
So you're all boys. Oh my word.
Yes.
All boys. Just as well.
Yes.
Is that the reason why you always pick on the girls? Because gbogbo àwọn tó ṣe obìnrin ní ṣá. Obìnrin ló ṣàṣẹ ṣá, ọ̀tọ̀ lẹni tó collect mọ́ transport money lọ́wọ́ ẹ̀ tó fẹ́ gbé lọ sí kóòtù pé kò wá.
Bẹ́ẹ̀ni, pé kò wá. Ó wà fraudulent. Nígbà bá send owó mọ́tò síyàn pé kẹyà kí mi lúlé, ó dẹ̀ kọ̀ kò wá. Ó pa fóònù, bá pè é, ó ń pa fóònù ẹ̀. So kán lọ gbé wọn, ewúrẹ́ ilé wọn kán gbé, àgùntàn ilé wọn kán gbé, aláǹgbá ẹgbẹ́ ògiri, ohun abẹ̀mí tó bá wà nínú ilé wọn, make them pack everybody.
Even the cockroach sef.
Everything tó bá rìn kán gbé.
So Goroso, èló lo ìwáṣẹ̀? No romance without finance. Ìwọ tó bá ti fi $10 báyìí, o ì ti fẹ́ róbìnrin nínú ilé ẹ nìyẹn. Ṣé o kàn lóbìnrin wà láyà wà lọ́yà?
Mọ́mì, ìní sùúrù, ṣé n gbọ́ agreement ni. Mo send owó mọ́tò sí. The purpose tí mo fi send owó sí yẹn ni pé purpose of visitation ni mo fi send owó sí. So agreement àárín wa nìyẹn. Ó bá nídìí owó ẹ, mo fẹ́ jẹun o, jọ̀ọ́ fún mi lówó ẹ, that one dey. But the purpose tí mo fi send owó sí ẹ ni pé kó wá visit me.
Wọ́n ń yé wá visit
So it's like a transaction. So it's like a transaction. Because if I could understand, if I should come to Mr. Goroso's defense, in the world of the mafians, if you are watching all this Goodfella and everything, when somebody deals with somebody, they say, "Why did you deal with him because of such money?" He will say, "It is not the amount of the money, but it's the principle." Pé mo fẹ́ fi owó ṣe báyìí, fowó yẹn ṣe irú ẹ̀. Mo fẹ́ fowó ṣe lè, fowó yẹn ṣe. Then we can come back to visit the matter pé owó yẹn kéré o, àbó pọ̀. Bible gan sọ, ó ní, "Seek ye first the kingdom of God and his righteousness. Every other thing will be added unto you."
Ẹ business tẹ́ ẹ ṣe kò sí righteousness níbẹ̀. Oko obìnrin máa wálé ẹ, kán ṣáà máa wálé ẹ ṣá, kó máa fowó rà mọ́.
Àyìntìra àyìntìra ìyá ká ìmọ̀bínú mi mo gbọ̀rọ̀ lẹ́rìn o. Ìyá ká dákẹ́ apọ̀ yíyé àwẹ̀mí bẹ́ẹ̀ àwẹ̀mí górósó òun ló dákun yá bára òun ní yá bára sọ sí sóde wí ìyẹn ọmọbìnrin nǹkan mójúra rí èmi ò ṣe mẹ̀ṣẹ́ líbẹ̀ bẹ́ẹ̀ ọ̀yà mi Ọlọ́run fi kẹ́mi ni kẹ́mi lé ẹ̀kẹ́ ajẹ́ torí òun obìnrin mójú mi rí kí mi sì rè yìí ká fẹ́ mi èlé Èkìtì ládó àti ilé other places ẹ ṣe kéré àmọ́ àyè aṣọ lóní so kí Goroso bá wí omi o i transport kọ́ nìkan.
Ìjà yín ló ń gbé.
Àwí kànbá kànbá tó máa fi wù tó máa fún wèrè lọ́kọ́ káàṣe.
Akọ́sọ́dọ̀ ara ẹ̀.
Akọ ẹ̀ sọ àwẹ̀ mi ní Goroso, even though we are just meeting today, màá gbé sẹ́yìn rẹ̀.
Ṣé mo pé lẹ́kìtì ẹ̀ yà á mọ Èkìtì? We don't take nonsense and ẹ sọ ní kọ́ ọ̀jẹ̀ Èkìtì, ẹ sọ ní kọ́ ọ̀jẹ̀ á máa yé easily bẹ́yẹ ni.
Òun mo ṣe sọ pé agreement is agreement. Mẹ́kan ò déédéé send owó sí ọbẹ̀ yìí ni kó mú jẹ́. Kó wáyé pé agreement wa ni pé ẹ o fẹ́ fowó jẹun, mo send ẹ̀ sí ẹ, that one day. But o fẹ́ wá kí mi lé mi tí mo ti máa gbo jẹ̀dí, mo ti mú kékeré papọ̀. O wá fi mí sí critical condition. O wá wá.
That's another question. Goroso, àwọn kan sọ pé Goroso gan pé òkóbó ni.
Ah. Ẹni kó máa bọ̀ kán á ti bí mi ó dá pé a bọ̀. Kó wá confirm ẹ̀.
Wọ́n ní bí Goroso ṣe ń pariwo obìnrin wá nílé, obìnrin wá nílé, obìnrin ò ń yé wa wá sílé, pé kí ni problem ẹ̀ gan. Mo ti gbọ́ àwọn tó ti fún mi ní gbogbo nǹkan pé kí ni problem Goroso gan. Mo ní màá béèrè o. Wọ́n ní ojoojúmọ́ lá ní òun ti máa gbó, wọ́n lóun ò mọ̀ ń ṣe kan pé òun ti jú níjọ́ tóbìnrin kọ́kọ́ wá first time, òun ti jú pé kó tún padà wá. Wọ́n ní èké ní í ṣe. Mo ní èè tí Goroso báyìí dẹ̀dẹ̀ o, àì máa sọ o.
Ẹ ohun tó ní ná, mi fi bẹ́ẹ̀ lé ná, mi fi bẹ́ẹ̀ lé torí pẹ̀lú mo ṣe máa ń sọ̀rọ̀. Kóbìnrin bá, especially kóbìnrin bá yá kí mi for the first time, I don't make moves. Mo máa ń respect yẹn, mo máa ń respect pé o ṣẹ̀ wá for the first time, second time, especially kó wá ti mọ̀ sí nǹkan kan láàárín àá méjèèjì, like maybe we are dating or something. May make moves.
But isn't that what you're supposed to do? Wà ó ṣe máa move, ṣe make move sí ẹni tí ẹ date? Ah, I'm trying to understand what you are trying to say.
Ibẹ̀ ni kí n dúró sí. Ibẹ̀ ni kí n dúró sí. Ìyá kí ló mú inú ilé. Ọ̀yàwó ọ̀ni gan-an ṣáṣù ìṣẹ̀wà rẹ̀. Ká tó wá máa sọ
Ah. Ẹ̀hẹ́n, mo fẹ́ béèrè béèrè kan, àǹtí àǹjàre, mo bínú o. Oṣù kan ẹ ṣáṣẹ̀ wá ní ibi tó ti gbọ́ slang, ibi tó ti gbọ́ slang ní ibi tó ti bẹ̀rẹ̀ rẹ̀ aṣáṣu sẹ̀wà. Torí èṣe, it's not one video, it's not two videos, it's not three videos of your videos I've seen kò tí ṣáṣu sẹ̀wà.
Ṣé Ṣé mọ̀ bí mo ṣe à ẹ́?
That time.
I can't say, mo máa ń sọ, mo ní I create slangs àbí comedy skits out of stuffs láàrándì mi. So ṣáṣu sẹ́wà ibi kọ́ ti yá, ok, ẹ̀wà ẹ̀ à ìmọ̀ ẹ̀pọ̀ máa ń rí ẹ̀kan yàn sí jẹ̀wà lé fún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ lásán láì mú búrẹ́dì jẹ́, láì mú ráìsì jẹ́.
Àbí
So èmi dẹ̀ wà, mo like ẹ̀wà àti iṣu, ẹ̀wà kan ṣáṣu sí.
Gàrí.
Mo máa ń jẹ dáadáa. So mo wá rò ó pọ̀, ah, ṣáṣu sẹ́wà.
Oh my God.
So ibi tó ti wá nìyẹn.
Àbàrí àgbẹ̀ ọ́, àbàrí àgbẹ̀ ọ́.
Ọlọ́mọ kan mọ́ bá ṣe fídíò lúgbẹ̀ nínú first video mọ́ ti kọ́kọ́ sọ pé ah, ẹ bó ṣe à máa ṣáṣu sẹ́wà ẹ. Ọmọ òun kọ́kọ́ rín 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 rín. Ìjà rí mọ̀mọ́ ṣáṣu sẹ́wà mi ò kẹ̀dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ bá.
Mo rántí.
Mi ẹ mi
Ó ní iṣu wo ló ní? Ó ní iṣu ewùrà. Ó ní iṣu ewùrà ló ní.
Mo ní màá.
Goroso, ṣé yẹn ló sọ fún ẹ pé iṣu ewùrà wo ló ń gbá káàkiri? O ò ní iṣu kankan, iṣu tí ò gbó.
Iṣu wòlíì igbó àti èsì iṣu ń rí.
Wọ́n ìwé sí wí ọ̀lọ́ ni, iṣu ọ̀lọ́ ni, iṣu ẹgbẹ́.
Aró pupa lùṣù tèmi, aró pupa kẹ̀ tú mùkẹ́mùkẹ́.
Ọkànràn lọ́ọ̀yà, ọkànràn lọ́ọ̀yà, ọkànràn.
Oh my Lord. Goroso, somebody was asking me the other day. I said, ó dà pé wọ́n ti gbé sórí bíbá náà, wọ́n ní pé your dad, is your dad alive?
Yeah, my dad died last year. I lost him last year.
Oh, so it was true. Sorry. Oh.
Yes.
Somebody was telling me, mo ní ẹ tún ti bẹ̀rẹ̀ o, ẹ tún ti bẹ̀rẹ̀ o, Goroso ti máa tún bú yín o. Wọ́n nínú òpó dàbí ẹ̀, but it was very, ó dà pé nìyẹn tiẹ̀ sọ, ó send ẹ̀ sí mi, mo wá ní pé it's not true, pé bóyá wọ́n kàn ń ṣe kinní ni. Oh wow.
I posted it now. I posted the this thing.
Mo miss yẹn. Mo miss. Ó dà pé ọkọ mi gan rí i tó sọ fún mi pé, "Did you know about this?" Mo ní irọ́ náà ń pa pé Goroso tí ò serious. This is the thing, nobody takes Goroso serious at all. Even ìgbà kan wà tó ló fẹ́ ra mọ́tò àbí kí ló fẹ́ ṣe onídòwò, àwọn ẹ̀ wá ní pé wọ́n ní ìyá Glory ló máa fún ẹ lówó mọ́tò. Gbogbo àwọn èèyàn, like thousands of people, nobody. Mo ní, "Can somebody please help Goroso? He's probably serious." Wọ́n ní rárá o, ìyá Gloria lára mọ́tò fún. Mo ní, so do people actually come to your aid sometimes and they don't think you are just a joke when you actually
Yes, some people used to come to my, especially my family, my siblings.
Really?
Wọn tiẹ̀ kì í rò pé bóyá this one is a celebrity or something. Whenever I need anything and they have it, they used to come to my aid. My parents, my siblings, especially people that knows me very well.
Oh, good. And your father was like academician or something from the picture and the a little bit of history I read about your dad. Is it true?
Yes, he graduated from when EKSU was still bearing Osua, when we were still under Ondo State.
Osua, yes.
So he read economics, he did ICANN, he even did master's degree.
Bẹ́ẹ̀ni. Eh,
Wow.
Yes.
Wow, because photo bàbá tí mo rí yẹn, mo ní, "Ah, bàbá yìí, ó dẹ̀ jọ wọ́n gan, you look so much like him." I saw the I remember clearly last year, mo wò ó pé ó jọ wọ́n, mo dẹ̀ ka gbogbo, mo wá ní àmọ́ àbẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé but ó lè jẹ́ irọ́ náà ń pa pé it's not true. Oh, bóyá Goroso, wow, what a shame. Sorry, oh, sorry about that.
Thank you.
Sorry about how old is your youngest brother?
My youngest brother is 20 now.
Okay, so now you are the father of your second born.
Last one.
The first one is a man or a woman?
He's a man. We are all boys.
I beg your pardon, you have four boys, that's true. So your elder brother and you. So ẹ ṣì ní responsibility tẹ́ ṣì máa tẹ́ ṣì ń ṣe. I think the internet is frozen there on Goroso. Well, let's go on a quick break and we're back with Goroso again. We're still on with Goroso Ekiti. So let your question, let it keep flowing. And I will ask this question, and Mr. Maka, I will let you ask your question if you got question before I show this. But how old was your dad? I missed that. I'm really interested how old he was.
Yeah, he was 68.
Okay, wow.
Yes.
Just before the 70. Oh my shit.
Yes.
I mean, I lost my dad. You were there, and so you knew what it was. And sorry.
Yes.
Maka, Mr. Maka, I will leave you to ask your question before I show Miss Goroso at my birthday party.
Okay, Mr. Goroso, it's really a pleasure to meet you one on one, at least not in flesh. I'll just say, what inspired you to go into this like comedy? Is it by accident or like you've already had it in mind, like, you know?
I think Mr. Maka missed that when you were telling me he wasn't on the show.
No. Yes. You know what we call cruise. I was just catching cruise because I've never sat down somewhere and think of becoming a comedian.
Wow.
Because my ambition was to, when I graduate from school, maybe do my master's, PhD, and become a lecturer. Because I'm sorry, I'm not proud to say, I'm not proud or trying to, I don't know how to say it. I'm kind of intelligent. My 100 level, 200, I was still in 200 level, 200 level to 300 level.
Of course.
I was in first class. But because of the comedy of a thing, being busy and everything, I later came out with second class upper.
Ah, well done.
Even with the busy schedule.
Good on you.
I never wrote any carry.
Good on you.
I never for once wrote carryover when I was in school. So it all started when I was in 400 level. So I picked my phone, talked with this Snapchat filter, that big mouth Snapchat filter. Pé ah, ìwọ mẹ́sàn-án de lu mi wọ́n èdè mi wà disgusting mi àbá ẹ leader disgusting àbá ẹ.
I think I saw that. I saw that. I remember seeing that kind of video.
So I posted that video. People were reposting. Who is this guy again? Who is this guy again? Someone posted this same video on government platform in Ekiti State Government House. So Fayemi saw the video and he told that person to bring this boy to my office the following day. I was in class. They came to pick me that Fayemi wants to see me. Oh. That was how I met the governor in
Wow.
And I think early 2020.
That's beautiful. This kind of situation happens maybe once, like it happens, it's been happening over millions of years, whereby the king will just call somebody. Even Bible says that your talent will bring you before kings and queens, and this is wonderful.
And this
So yeah, that's just what happens. And many people, a lot of people are praying for that kind of chance.
Yes, it is grace. This is what I tell some people. Maybe you don't just wake up one day and decide to be a comedian. It doesn't work that way because you don't even need to beg or plead to people to repost your video, àbí your content, what you are doing.
No.
Your work will speak for you. People that does not know you, they will post your content
Yeah, òótọ́ ni.
everywhere, all over the world.
Absolutely.
Before you know it, wọ́n gan nǹkan tó expect, ibi tó expect, wàá kàn bára ẹ̀ ń bẹ̀.
Absolutely.
Òótọ́ ni. Bí mo ṣe, I'm number one. I post Goroso to Canada, to all over the world.
She's your number one fan. Your number one fan.
I know, it's obvious.
Láti rí báyìí, rẹ́rìn rẹ́rìn. In fact, there was one that he did. I don't know. I'm trying to look for that. Àwọn tí mo send ẹ̀ sí gbogbo tó sọ pé àwọn ẹgbẹ́ òun ní ká lọ fún lóúnjẹ o, ká má pín ẹran yẹn fún wọn o, torí wọn ò dáwó. Má dá àkàn má ṣọ́. Ẹni tó tún
Ṣé ẹ mọ̀ ẹ́ kó máa ń ṣẹlẹ̀? Ṣé ẹ mọ̀ ẹ́ kó máa ń ṣẹlẹ̀?
Exactly, ó máa ń ṣẹlẹ̀. But sometimes a máa ń rò pé ọkùnrin, ọmọkùnrin òun rí, bóyá obìnrin ló máa ń lọ sí ọ̀dọ̀ màmá ló máa ń lọ. I can't believe you saw all those things.
Kò ń ṣe irú èmi o. Mo máa study everything, everything tó bá ń ṣẹlẹ̀.
You're intelligent.
Everything.
There's no doubt. There's no doubt that you are Ọlọ́run for endowed with brain. Ọlọ́run òun ló ń play báyìí. And to go back to that question Maka was asking, if you still want to be a lecturer, you will definitely, I think you'll be a lecturer at some stage, because this wisdom that you have, you still have to get people that you're going to be sharing it to, on. I believe that it's still your path. You are doing whatever you're doing now. Mo mọ̀ pé o serve, you finish your youth service, finish your university last year. You went to the camp, you were serving. While you were at the camp, you were still doing show. I was laughing like, go
So, sorry, something even happened at the camp. I camped at Iseyin, Oyo State NYSC camp. So they called me out to come and make people laugh. So mo wá wò pé ah, àwọn Hausa wà níbí, Igbo wà níbí, pé kí ni make I dey speak Pidgin now, make I use Pidgin make them laugh. Ah, ìgbà tí mo wá ń sọ̀rọ̀ lọ, wọ́n ní no, wọ́n ní we don't want Pidgin, we don't want English, pé I should speak my dialect. Bí mo ṣe yí sédè ní ni o, if you see how people were laughing, ẹni tí ò gbọ́, ó béèrè lọ́wọ́ ẹni tó gbọ́ pé, "What is he saying?" Wọ́n explain fún everybody were just laughing. Ah, hey, mi ò ọmọ ọ̀ ètí tí bá a ní o.
Ó ti tán o.
Ó ti tín, ó ti tín, Ó ti tín, ó ti tín.
Ó ti tí o. In fact, kò sí, I have not seen àṣànù kankan lára nǹkan tí Goroso sọ. Mi ì mọ̀ Mr. Mecca bóyá o mọ̀ ẹ́ tó sọ pé òun lọ kí àwọn cousin kan, òun nìyẹn o, with our governor.
Wow, that's interesting.
Kì í ṣe bá ṣe máa ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn.
Ah, network.
No, I think that's one of the guys that works with him on the skit. I think I've seen. I don't know.
Oh, that guy. Okay. Oh,
Okay, Badoli.
Oh, Badu.
Yeah, Badoli. Yes, there. I know that's the other guy that works with you.
Yeah. But I was going to say about ìgbà tó sọ pé Goroso lọ sọ́dọ̀ cousin ẹ̀ ní Èkó. He went to Lagos and then they now asked Goroso that has he eaten spaghetti before? Goroso wá ní wọ́n ní ṣé mo ti jẹ spaghetti rí? Ìgbà yẹn lèmi náà wá ní mi ò jẹ spaghetti, but ṣé ìwọ gan ti jògolo mọ̀ṣírí or something like that?
Mo ṣe òun gan jí fèrègèdè rí.
What is ogolo? What is ogolo?
Ṣé ìwọ gan jẹ fèrègèdè rí?
Ogolomashi?
That was a crazy one. I was laughing my head off. But we've got a couple of skit. Goroso who are very sọ ogolomoshi àbí kí ló sọ?
Okay, Ogolomoshi, some part of Ekiti, wọ́n máa ń pe pọ́pọ̀, pọ́pọ̀ ló ń jẹ́ Ogolomoshi. Some part of Ekiti, wọ́n máa ń pè ní pọ́pọ̀. In the, I think Àkókó in Ondo State side, wọ́n máa ń pè Ogolomoshi náà ń pè. But ní Ìkẹrẹ́, Ògùdùgbẹ̀ là ń pè.
Eh? Ìyẹn tún lé o, mi ò gbọ́ yẹn rí.
Àwọn kan Ah, kẹ́hìn Àwọn kan ní Bírú dá Ìgbàrà Odò, Ìgbàrà Odò Ìlàwẹ̀ side, wọ́n á pè ní gbẹ̀gbẹ̀rẹ̀.
Kẹ́hìn.
Ha! Ní pọ́pọ̀ ló ní gbogbo orúkọ tó tó yẹn.
So normal Yorùbá, wọ́n á pè ní ìbẹ́pẹ.
Ìbẹ́pẹ.
Ìyá ìbẹ́pẹ.
Yes.
But Aládó náà gòlòmọ̀sí náà pè because I could remember the neighbors in front of our house, they normally come to our place to get water. So there was this day when this pawpaw was ripe. We were all targeting it, with the kids in the house were targeting this pawpaw, that we're gonna grab this pawpaw. Then, so one of the sons of the neighbor came to fetch water in our compound, and he took advantage of that and took the pawpaw. So we reported to his uncle that this guy came and the pawpaw disappeared. So while he was flogging him, he talked, he's on gbé kinní líbẹ̀, ẹ ṣe mí ká golomashi, ẹ ṣe mí ká golomashi. Then I was still growing up. I didn't understand Yoruba. They know because we speak Igbo in our house. My dad forbids us from speaking Yoruba. So I was like, and I asked my brother, I said, "Harrison, what did they call Ogolomashi?" He said, "Me, I don't know." So it was later that when I said, "Okay, Ogolomashi is pawpaw." So àtìgbà Ogolomashi mo ti ń pè é.
Èmi náà mọ̀ bọ́ gbogbo ètò ń sọ gidi gbẹ̀ nǹkan kan wọ̀nyẹn dá àgbọ̀n yẹn rí ìyẹn ò tiẹ̀ popular rárá.
Ah, Ọ̀gùdùgbẹ̀. Tẹ́ bá wo, tẹ́ bá ẹ mọ this lady Bùkúnmi Olúwaṣínà tó ń act movie, Yorùbá movie, Bùkúnmi Olúwaṣínà, that dark skinny lady.
No, I'm not sure.
She's very popular now. There's this last production to make, last film to make. Ó sọ Èkìtì inú ẹ̀. She grew up from Ìkẹrẹ, but she's from Òkèmẹ̀sí, Èkìtì. But she grew up from Ìkẹrẹ. Ó sọ nínú movie yẹn pé ọ̀gùdùgbẹ̀ lérè mi jíjẹ náà.
Ah, ìyẹn le jù o.
Wọ́n á máa wó gùdùgbẹ̀ káàkiri.
Ọ̀gùdùgbẹ̀ là ń pè é Ìkẹrẹ.
Orúkọ yẹn tiẹ̀ ugly, Ògùdùgbẹ̀. Very ugly.
Kíní náà, this gúre, water leaf, alágbàkún là ń pè lọ́dọ̀ wa, alágbàkún.
Ah ah. But why táwọn Èkìtì ṣe máa ń múrúkọ nǹkan le kó tó èwo tún ní alágbàkún? It's just a leaf.
Ah.
Kí lorúkọ ẹ ṣe tún tó yẹn?
Mummy, ẹ máa gbọ́ nǹkan o. Eléyìí true life story ni, ó ṣẹlẹ̀ lóòótọ́. Ìgbà tí mo wà ní kékeré, I went to spend holiday in Lagos lọ́dọ̀ àwọn cousin mi. So mo wá rí ewúrẹ́ láàrin àwọn ọmọ kékeré tá a jọ ń ṣeré ńbẹ̀. Mo wá rí ewúrẹ́, mo ní, ah, mo ní ìdérègbè lélẹ́yìí náà.
Ìdérègbè.
Bí àwọn ọmọ yẹn ṣe rẹ́rìn-ín nìyẹn pé, "Hey, what is ìdérègbè again?" Mo ní that goat náà, mo ní we call it ìdérègbè. Ẹ jẹ́ mọ̀ pé throughout the time tí mo spend níbẹ̀ yẹn, ìdérègbè làwọn ọmọ yẹn ń pè mí.
Náà ń pè ẹ́ gangan ó dìde.
So it sounds funny to them pé ewúrẹ́
Mr. Ìdérègbè.
But Ìdérègbè is funny as well. Èwo ni Ìdérègbè? Èkìtì language is so funny o. Èkìtì language is so funny.
You know, the Ekiti language is, if you can understand Ekiti language, you understand Yoruba anywhere. What, like growing up again, this it's not only all these things, but even the language, the words, file is gbọ́nrẹ̀. When I was in primary three,
Kí ni gbọ̀nrẹ̀ ṣe jẹ́ pẹ̀lú filẹ̀? How was it?
I don't understand. I don't know. We're moving locker from primary two to primary three, end of the year stuff. So my classmate now was carrying the chair on the head, and I decided to help him because he was swaying. Then the guy started screaming, "Gbọ́nrẹ̀, Ikechukwu gbọ́nrẹ̀, Ikechukwu gbọ́nrẹ̀." Mo ní, "What are you gbọ́nrẹ̀?" He said, "Gbọ́nrẹ̀, gbọ́nrẹ̀." Somebody now tapped me. Somebody now tapped me and said, "Leave it, leave it." Because then Isobo, no man, come Isobo, Isobo, boy, kò gbédè ó gbèké. And but I was like, "Okay, gbọ́nrẹ̀." Even, do you know that the problem with going inside the house is Yole, the name?
Yíọlé, yes.
I had, for the first 2 years when I was in Ekiti, I had problem with all the languages. I was coming from school again. Sorry, I was coming from school one day, and this lady, she was coming from the market. The same neighbor in front of her house, she now saw her children playing outside. And I said, "Mọ̀dé yẹn, mímọ ti wí sí kí mọ̀dé ṣeré lóde, ó yá yí ọlé mi bẹ́ẹ̀ ni." So before, I know that Wọlé is enter the house. But when the woman now say, "Yí ọlé mi bẹ́ẹ̀ ni," and I know that yí is to turn. Wọlé is to enter the house. So I was expecting the child to rotate and enter the house. But when I saw the child enter the house, so
Can I say, Mr. Mecca, I'm actually expecting that at the end of this show, àgbọ̀ yẹ̀yẹ́ ara lọ goroso gbogbo nǹkan tá a ṣe yìí ló sì máa fi wá ṣe yẹ̀yẹ́ àti ìṣòbò tó ń sọ
Àbí ó tiẹ̀ mú mi.
Ah, gbogbo wa, we expect that, but let us watch this kid. Let me try and bring Goroso kid, one of them on.
One minute.
Àǹtí, kó bá fẹ́ break up ní kó break up. Ìwọ ni kó máa sọ pé mummy ẹ ti rí ìràwọ̀ àbọ̀ méjèèjì. Wọ́n sọ pé kò bára wọn mu. Pẹ̀lẹ́. Mummy rẹ̀ jẹ́ Guardians of the Galaxy. Àbí wọ́n jẹ́ astronaut? Mummy rẹ̀ yánjú òṣùpá àbí? Láti rí ìràwọ̀ méjèèjì ń bẹ̀. Kò sí wí ọmọ. Kówó máa ti sáfẹ́rẹ́ lọ́wọ́ ẹni báyìí. Excuse kẹ́yìn ní túmọ̀ náà yá fún ọ. Máa lọ, á lọ, á lọ. Ẹgbẹ́ kan sì mú ogún ṣẹ.
Oh my God. Goroso, you are an apology. Ṣé ìyàwó ẹ̀ gan báyìí, ṣé wàá kàn fún lówó báyìí torí wàhálà ẹ̀ tiẹ̀ ti pọ̀ jù?
Ah no, báwo ni ṣe ní fún ìyàwó mi lówó?
Are you tight fisted? Eh?
Màá fún ìyàwó mi lówó náà, but mi ò tí ì níyàwó o, mo sì kéré, I'm still in my 20s o.
You are not 20s, Goroso, you are over 20s.
Mi ò tí
Oh, of course, 20s. That's right. You're right. 20, sorry.
Yes.
Yeah, it's true. So are you open to òyìnbó àbí dúdú àbí Èkìtì? This is an opportunity.
Bí mo ṣe Bí mo ṣe wojú Goroso yóò like iyán.
Iyán. Ah, ẹ sọmọ Èkìtì kẹ́ ẹ̀ like iyán.
Àbí gùdùgbẹ̀ ni wàá máa wá kiri.
Ọmọ Èkìtì kan bá mọ̀ like iyán, fake Èkìtì ni.
Bẹ́ẹ̀ ni, mo gbà. It's true.
Èmi gan mo like iyán bàjẹ́.
Èmi gan mi ò lè fi ṣeré. So Goroso is open and he just announced that he's going to spend money. But gbogbo action ẹ̀ yìí kò show wa pé o máa san money. But let me try and show Goroso on my birthday, as it last year or so. Let's go.
Ọmọ kẹ́ mi ò wú mọ ó ní nílé wọ báyìí, nílé wọ báyìí, ó ní wọ́n ní fíríjì síbẹ̀, ó ní fíríjì yẹn ló máa ń mómi tutù ní. Ní mẹ́mọ kẹ̀jẹ́ fíríjì ó kẹ̀jẹ́ tutù. Mo ní àwa gan mọ a ní nǹkan tó máa ń fomi tutù ní aláàmù ní kí n láàmù sílé ní omi àmù àmù omi àmù rí. Okay, I don't know what I'm saying. Mo ní you cannot know sẹ́. Ah, bí wọ́n mọ èmi náà mọ ọ̀ kí ọmọ ọmọ ẹ máa yé iṣẹ́. Mo dẹ̀ dákun bẹ́ẹ̀ lọ́wọ́ mi. Ń ṣe mo jẹ cheese ball rí àbí ṣé mo jẹ sausage roll or spaghetti? Mi máa jẹ wọn ní kí ló ń jẹ spaghetti? Mi wọ́n jẹ́ rí o. Mo ń bọ̀ ń mọ̀ jẹ rí, mi wọ́n jẹ rí bó ṣe à. Mo dákun bẹ́ẹ̀ lọ́wọ́ mi tó ju kòkò. Wọ́n kòkò. I don't know. Mo ní kòkò pupa is cocoyam. Mi wẹ́ ẹ̀yẹ́ mi wẹ́ ọ̀mọ́. Mo tún béèrè lọ́rẹ̀ mi tó jí fèrègèdè rí. Ìjà ẹ̀ bá mi àmọ́ kì í jí fèrègèdè.
Ọmọ ẹ̀wà pupa tó tóbi.
Ní àmì fèrègèdè.
Ẹ̀wà pupa kó tóbi ní fèrègèdè.
Ẹ gbọ́ yìí o.
Ó ti já lọ.
Kí kẹ̀ jẹ́ set of cutlery. Mo jákun o, mo rò pé cutlery ṣèjì pọ̀ mọ́ ìgbàgbé. Mẹ́mọ̀ kẹ̀ jẹ́ cutlery. Mo ká mọ̀ wò kẹ́ mọ̀ tí a. Mẹ́mọ̀ kẹ̀ jẹ́ cutlery. Kí spoon, fork àti knife nǹkan méje òní jẹ́ bẹ́ẹ̀. Mi à mi mẹ́mọ̀ wò ní jẹ́ set of cutlery. Mo jákun béèrè lọ́rùn náà mi sọ́ mọ̀ kẹ̀ jí pákí.
Pákí.
Mi sì wọ́n náà mọ pákí. Tí wọ́n dẹ̀ fork, mi wọ́n náà wọ́n dẹ̀ spoon. Mi wọ́n mọ́, èmi náà mọ́, fún wọn mọ́ mọ́, wọ́n náà mọ́. Mo jẹ́ iye. Ọkọ̀ dùgbà kan náà, ọfẹ́ mú mi ṣe ẹ̀yẹ́ lójú ara rẹ̀. Ìmọ̀ mi ò bó ṣe àmì níbi kan lówó tó ní ọjà wí àmọ́ mi ò ní dìsáínà ni. Mi yóò rò wí mọ́ mi tèmi irú wọ̀ ni. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ṣé mọ́mì ẹ ní táìsì ọlọ́pọ̀?
Ọlọ́pọ̀, I actually know what ọ̀pọ̀ is, believe it or not.
Ọlọ́pọ̀.
Mo mọ grandmother, ṣé grandmother, grandmother mi ní ọ̀pọ̀, but grandmother somebody ní ọlọ́pọ̀ tí mo mọ̀. Kí ni tó máa ń so small ikùn yẹn ni àbí?
Ọ̀pọ̀, yes.
Tó máa ń kówó sí, bí wọ́n máa ń fi aṣọ rán.
Ọ̀pọ̀.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀.
Mo mọ̀.
Ọ̀pọ̀.
Wow. So, Goroso, have you always lived in Ekiti?
Yes, I've spent my whole life in Ekiti.
Wow. That is the advantage that you have now. Ju gbogbo àwa yìí lọ báyìí.
But ìgbà tó wá di ẹnu pé mo bẹ̀rẹ̀ comedy skit, mo máa ń travel gan.
In fact, was it not day before yesterday? I just got back from Ilorin.
Wow.
So I used to travel very well. Abuja, Ilorin, Lagos.
So which is easier for you? Do you drive or do you take a, mo fẹ́ sọ pé Uber àbí how do you, because láti máa lọ síbẹ̀ ò lè bá ṣé ò ń drive fúnra ẹni àbí wọ́n drive ẹ, do you have a driver?
I drove to Ilorin myself.
Easier? Is it easier or is it exhausting? By the time tó máa fi débẹ̀, kò ní rẹ̀ ẹ́?
Ah, mo strong gan o. Ìgbà mi mo máa ń drive lọ Ìbàdàn náà.
Láti Kẹrẹ́, ìwọ just over 20, just over 20. Hey, Naija, Naija lé o.
Ah,
Over 20 bíbá àti ilé yẹn kan kọjá ìsọdá ibẹ̀ yẹn, irọ́ o. Aṣọ lọ níṣẹ́ ráyé báyìí. You are doing an amazing. Mr. Maka, do you have a question for
Yeah, I got a question for Goroso. Like, back then in Ekiti, there's this stigma. Like, what made you to start this comedy about this stigma on Ekiti indigenes not liking to or wanting to speak their language?
I know.
Hence the reason why I understand the little I understand in Ekiti, because, but I don't know, is this still going on? Like, do people still don't like speaking their language, or now people have embraced it?
Àwọn alákọ, àwọn tó ń ṣakọ, some people don't really like speaking the dialect. Pé ó máa ń sound local létí wọn. Irú àwọn bẹ́ẹ̀ yẹn mi máa ń bú wọn o. Because look at Chinese. Chinese, they speak their language everywhere, anywhere they go to. Spanish, they speak their language. French, English is a language tó jẹ́ pé general language ni fún wọn ní USA, Canada, Britain.
True.
They speak their language, but tiwa ṣe wá sound local létí ọmọ ibẹ̀.
That's true. That's true.
Because then it got to a stage that people, they now call something Egbe when you speak Ekiti and Yoruba together. They even have to dissect the Yoruba language, because Ekiti is a department in Yoruba language. So now if you're speaking the Akure Yoruba or the Lagos Yoruba and you put an injunction or something that has to do with Ekiti language in it, people just Egbe, they'll start screaming like, well, you know, tabon, you know, tabon Yoruba, that kind of thing.
Kì í ṣe pé wọ́n ń bú ẹnìyẹn, but it will sound funny létí ẹni tó gbọ́ Èkìtì dáadáa, á mọ̀ pé Yorùbá Ẹ̀gbẹ́ lẹni yìí ń sọ. Kò ń ṣe pé wọ́n ń bú ẹnìyẹn, but ó máa ń sound funny.
Kò sọ dáadáa.
Oh No, brother, like go and like 95, 96 set Christ Squad Ekiti. Oh, they're not born USA. You won't speak Yoruba, wá sọ Ẹ̀gbẹ́ sí. Bí pé ó sọ pé nígbà mò ń jẹun lọ́wọ́, mo wá rí woman yẹn wá fi ẹ̀wà sóògùn ẹ̀rẹ̀kẹ́. They were like, "What?" There was a guy, his name.
Ìwọ gan ò dáa. How can you go to Christ school and speak Ògògò Ẹ̀rẹ̀kẹ́? That's not right, because I went to Christ school as well.
No,
It's not a Yoruba speaking environment, fair enough. Ní school. Ṣùgbọ́n tó o bá délé ẹ, wàá fi nǹkan sógògò ẹ̀rẹ̀kẹ́ bọ̀ tó o lè sọ yẹn ní school, because school yẹn gbogbo ìgbà tẹ́yìn wà ń bẹ anyway, so maybe àwọn Èkìtì ti pọ̀ bẹ́ẹ̀ báyìí.
Wọ́n ní you are speaking vernacular.
You are speaking vernacular, you get fined, you wàá sanwó owó lunch ẹ, wàá fi síbẹ̀. Tó bá dẹ̀ jẹ́ boarding school ló wà, ó kàn lè sọ Ògògò ẹ̀rẹ̀kẹ́. Bí wọ́n gan ṣe sọ yẹn, ó funny.
Ẹ jẹ́ tó wá sọ fún yín lẹ́ni.
There was a day Okay.
Ẹ mọ̀ pé mi ò lè mọ̀ yín ká ní pé ẹ ṣe pé mo ń lo dialect mi láti ṣe skit. Mo lè má mọ̀ yín lẹ́ni. My parents, wọn kì í jẹ́ ká sọ Èkìtì.
Really?
You see?
Yes. They don't allow us to speak Èkìtì. Sometimes ìgbà kan wà gan tó ń jẹ́ ká sọ Yorùbá, tó yẹ pé English ni. But me, ah, mo jẹ́ mọ̀ nǹkan tó yẹ pé nǹkan tí n bá fẹ́ mọ̀, máa mọ̀, no matter what. If I'm interested in something, torí àwọn ọ̀rẹ́ mi kò sílẹ̀ tí ò lè sọ Èkìtì nínú wọn. Mo tún dé yunifásitì gan, àwa ọmọ Èkìtì ló kún gbogbo hostel tí mò ń gbé.
Bẹ́ẹ̀ lèkìtì wọ́n kàwé jù.
Ah, ìgbà tí mo wà ní NYSC camp, gbogbo àwọn tó gbọ́ Èkìtì, àwa RSM, sójà tó ń lead àwọn kinní, ọmọ Ìkọ̀lé ni. So each time tá a bá ti ríra bẹ́yẹn, Èkìtì la máa ń sọ síra wa. When I was in school, tí wọ́n ọjọ́ tó ti mọ̀ pé eléyìí ni ẹni ní Goroso tó ń ṣe comedy, our dean of my faculty, Professor Fashuyi, is from Ìlógbò Èkìtì ní Ìdó State, sorry, Ìdó Ìdó Èkìtì, Ìlógbò ló ti wá.
Ìlógbò.
So Each time, àfi tá a bá wà ní class nìkan la máa ń jọ sọ English, but tá a bá ti jọ wà nígboro ọ̀ ní ọ́fíìsì ẹ̀, Èkìtì ni la máa ń sọ.
Because the little Ekiti I understand, the little Ekiti I understand is because of the people I roll with. Like my dad forbade us to speak Yoruba in the house. We don't even speak. I was even surprised that my dad, yeah, I was even surprised that my dad understands Yoruba. Yeah.
Generally, Igbos do that. They want their children to understand. Nǹkan tí Goroso ń sọ náà nìyẹn. Àwọn Igbo gan, even ní Nàìjíríà, they still make sure their children all over the world. Bó lọ sí Amẹ́ríkà báwa máa gbọ́ Chukwuemeka Kedu kìdí kan across the street. Ọ dị mma, they speak their language. Yorùbá ló máa ń ṣakọ ẹ̀gbẹ́. Yorùbá, especially àwọn tó wà l'Ékòó yẹn, òyìnbó wọn ò máa dá o, Yorùbá wọn ò dá, àwọn á máa fẹ́ gbẹ. Ṣùgbọ́n Èkìtì, tó bá lọ sí Èkìtì ńsìn, in the Èkìtì towns, they speak their languages, wàá máa gbọ́. Èyí tí mo lọ sílé yẹn gan, mo ti ń sọ Èkìtì because everybody speaks their language. Tán bá ti dé Èkó náà, ìdára ìlú òyìnbó náà ẹ fẹ́ gbẹ ẹgbẹ́ yẹn ni pé wọ́n fẹ́ máa ṣe "I wanna be", but they're not even good at it. So
Ìjọ kan ní.
Speaking fluent English doesn't make you intelligent or something.
No, it doesn't.
That's right.
It doesn't.
Right.
Nǹkan mi kóbìnrin múrìnjẹ líbẹ̀ nínú tó bá ti rókùnrin, ah, wọ́n ní ó wà outspoken, pé ó sọ fluent English kíákíá, wọ́n ta aṣáájú sẹ́wà ẹ̀ kẹ́sì mọ nǹkan kan bẹ́ẹ̀.
It doesn't.
Olóyìnbó ẹ̀ ṣe kọ́bọ̀ lọ́rùn o, ẹ̀ ní kọ́bọ̀ o, wọ́n dẹ̀ ní gbé àga burúkú olóyìnbó mú ẹ̀ á sọ̀dọ̀ rẹ, "Please,
Ẹ sì kọ́bọ̀ lára.
I need your financial assistance." Wèé ṣé wọ́n fẹ́ tọrọ ẹ, ó jẹ́ wọ́n fẹ́ tọrọ ẹ ó èwo ni "I need your financial assistance."
Ah.
Ẹ̀dá àmúgbé.
Ah, ẹlòmíì kan fẹ́ á tún fẹ́ ṣàkọsí, á ní kó awélé mi bí mo ṣe ń lọ ẹ, má wélé mi o, má wélé mi o. At the end of the day, á ní kó sèyìn ṣe bó ṣe ń tẹ̀lé mi, mo ní kó sèyìn lẹ́yìn mi, sèyìn lẹ́yìn mi, má wélé mi mọ́.
Èkìtì tiẹ̀ gan ti wá le jù o, àwọn ẹgbẹ́ Èkìtì ògórósó.
Ìkànnà ṣẹlẹ̀, ìkànnà mo rí àwọn ọmọdé méjì tó ń wọ́n ń jà ní àdúgbò wa, ní ẹ̀gbẹ́ ilé wa. So mo wá pè kan nú wọn pé akí ló ṣẹlẹ̀? Ó ní ẹ ó lóun dúró síbi bíi, ó ní eléyìí ó dákun wá fìkò lù mí. Mo ní kí ló dé tó fìkò lu ọ̀rẹ́ ẹ? Nínú mi mo ti rí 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 rí, nínú mi ti fẹ́, ikùn mi ti fẹ́ bẹ́. Mo yàgùn gbọ̀n rè kọ́ mọ́ lórí àgbàyà ló lè yí kọ́ yẹ kẹ́ làjà kó dé rí.
Ó fi kò lù mí.
Ó fi kò lù mí. Èkìtì dùn gan o.
Ìlọrin tí mo ní mo lọ ní week yìí, ní ó jẹ́ pé ọjọ́ Tuesday ni mo lọ Ìlọrin. So àwa dúró hòtẹ́ẹ̀lì tá a lọ́ọ̀jì sí, mo wá lọ sí bar ibẹ̀. So àwọn ọmọ ìkan wá jọmọ Ìlọrin nínú àwọn tó ń serve wa, ó wá wá síwájú mi, ó ní okay, ó ní, "Sir," ó ní, "we have catfish pepper soup." Mi kẹ́ sọ ní wọn ní catfish pepper soup kí bá dẹ̀ rí fine girl ń yọ ọmọ wọ́yọ̀ ní accent Ìlọrin, wọ́n ní catfish pepper soup. Ọjà kú ojú mi dáadáa. Ó ní, "Brother," ó ní, "are you the one that used to make Ekiti comedy?" Ó ní, "I used to watch your videos." Ó ní, "I will come and show you, don't worry."
Hey, wàhálà dé.
Mo ní ó yá, come and show me.
Wàhálà dé.
Oh my gosh, Goroso.
Ẹ wo, ẹ come and show me.
Èkìtì.
Mo expect ẹ kẹ́ yá show mi o.
Àwọn catfish, àwọn míì, they have that sort of accent. Wọn kúkú mọ̀, wọ́n ń ṣèdè wọn lọ because èdè wọn ni.
Wọn kí ẹ.
Wọn care, exactly. Wọn care.
Àwọn kan á fi sí, wọn á fi pè sí. Láwọn ó dà pé àwọn Gbọ̀ngán, Ìkìrun dá, Ìkirè àti débàdàn yẹn, Ọ̀yọ́ town náà, ó dà pé wọ́n máa ń sọ bẹ́ẹ̀ náà, ẹ káàárọ̀ ṣà, ẹ ǹlẹ́ ṣà.
Goroso, you be in trouble. You be in trouble. But before we go on a quick break, Goroso, mo fẹ́ bi ẹ́, kí what is the issue? Ìbàdàn kí ni so ni? I've got few questions now. Ìkan wà níbi tí mo ṣì máa béèrè, but ó ń sọ̀rọ̀ nípa Titus fish, pé èèyàn kan jẹja Titus. Mo wá wò pé ṣé ó wọ́n Nàìjíríà ni? Ṣé wọ́n ti kó ṣógun ti kó Titus lọ ni? Because I remember pé ó ní pé KFCC wá gbé wọn o, pé o mọṣẹ́ tó ń ṣe, wọ́n ń jẹ Titus.
Mi ò mọ ibi tán ti ń rówó o.
So is that
Everything ti dọ̀ràn, everything mọ̀ ti dọ̀ràn lé ní Nàìjíríà.
Ah, ah.
Titus fish.
Ìmí Titus fish tó kéré jù báyìí is ₦1,000.
Wow.
₦1,000.
Ní nǹkan bíi three
Èmi jù yẹn lọ dáadáa. Kí lẹ sọ?
Bíi 200 àbí 300, ó ti di 1,000.
Ẹ Titus 200, 300 bí sì fẹ́ rí.
Ẹ̀dẹ̀ sọ ní jẹ́ líbe o, líbe mackerel, èmèṣi mackerel ni.
Oh.
Èmi ti ká ní ṣọ́ọ̀bù mi, I have it in my shop and kò sẹ́ni tó ń jẹ.
Mackerel ni. Ẹ̀ sọ ní jẹ́.
Ìgbà tá a máa kúrò lẹ́kọ̀ọ́ gan, Èkó Èkó náà ń pè é. Èkó Èkó ní ẹsẹ̀ ní jẹ́, ó mà ṣe o. So ìgbà tí Titus ò bá ṣe é rà, kí ló ìwà ṣe é rà ní Nàìjíríà báyìí?
Ẹ panla ni. Ìyẹn ti ọjẹ panla, ó sì wà affordable.
Ah ah, nǹkan tí ò ní Nutrient tí ò ní àtẹja ṣáwá.
Àtẹja ṣáwá. Ẹ àti pọ̀nmọ́ wọn kọ́ wà affordable nínú.
Ṣèbéyàn kan tún sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé kò tún sí pọ̀nmọ́ mọ́ náà, pé ogun tún ti gbé pọ̀nmọ́ lọ.
Ẹ wọ́n ní federal government sọ pé kò add value sí economy, pé wọ́n máa ban ẹ̀.
Ìyẹn kọ́ má Wọ́n fẹ́ rí wèrè.
Màálùú tí wọ́n ń pa ni wọ́n ti ń yọ pọ̀nmọ́. What does that have to be? What is that, the meaning of that?
Ẹ má mà dáhùn lóhùn, ó lè ra.
Ara náà yá.
Pọ̀nmọ́ tó yẹ pé ojú ẹ̀ṣẹ̀ mọ́ fún àwọn China ń sìn, táwọn Chinese ń jẹ pọ̀nmọ́ bí wèrè, ojú ẹ̀ṣẹ̀ mọ́ fún wọn. Lẹ́sọ̀ pé wọ́n fẹ́ cancel
A lè fi ṣe báàgì, tó bá tiẹ̀ jẹ́ pé ó ní kó máa fi ṣe báàgì àti shoe ni ó ṣe ní kó máa jẹ́ àgbọ́, but you can.
Dó lóòótọ́ lóòótọ́, pọ̀nmọ́, animal scientist ni mí. Pọ̀nmọ́ ó ti undergo a lot of process.
Process.
So gbogbo nutrient ara ẹ̀, wọ́n ti denature ẹ̀, kò ní value tó ń add sára, kò ní nutrient. But normal tó bá ti wọnú ọbẹ̀, á dùn.
Ṣùgbọ́n èèyàn lè ṣẹ̀gúsí kó má fi sí, ó dùn náà ẹ̀gúsí and kẹ́nu má dilẹ̀.
Okay. Ṣé o lè lọ sọ fún àwọn ìyá wa pé kán má máa lá tábà mọ́?
But kò
Goroso, tábà wà wí sí ẹ̀wí kan mọ̀dọ̀ lá tábà mọ́. What does otaba or tobacco, licking of tobacco add to the body?
Tobacco.
Tábà, ó ní tábà. Ṣọ́ọ̀ṣì ló tábà ni.
Tábà Tábà.
Wọn máa ń mu tábà mọ́, mi ò rí mọ́.
Torí o lè sọ fún àwọn tó ń lá tábà kán má lá tábà mọ́ pé kò ní nutrient tó ń add sára, kò ní nutrient value.
Àfi tó bá jẹ́ pé ó ní Ó máa ń ní negative value, anything smoke.
Mo ń gbọ́.
Caffeine.
Ó ní caffeine, then the smoke, there's a way tó máa fi ń damage the liver.
And lungs.
Lungs.
It's true. So Goroso, gbogbo nǹkan tí Goroso máa ń ṣe, a lot of them is highly, highly educative.
Yes.
It's actually talking life into our lives and to let you see your blind spots and your shades and all that. So unbelievable. Even though that we pay is comedy, but a lot of them, although sometimes ó máa ń ṣe àpòrókò, á rí nǹkan tó ń ṣe ní neighbor, kí ni neighbor ń ṣe lóru tí wọ́n sùn. All those, I'm like, "This guy, what's your problem?" But we go on a quick break and I have another question for Goroso. We'll be back.
Okay, ma.
Welcome back on the show. We still have our man, Mr. Goroso, on the show, and we still got a couple of questions to ask Goroso. Now, Goroso, àwọn kan béèrè pé, how rich are you? Are you rich?
Ah, I'm not rich, oh. I'm not rich, oh. I'm just trying to survive.
Seriously?
I'm not that rich. I'm not, you know me, eh, mo jẹ́ nǹkan tó jẹ́ pé people, àwọn èèyàn máa ń rò pé mo rich torí pé I follow a lot of rich people, celebrities. I have celebrities in my DM. I take pictures with celebrities, with rich people. But me, I don't know how to ask people for money. Unless tó bá jẹ́ pé wọ́n fún mi níṣẹ́, mo ṣiṣẹ́ fún wọn, wọ́n dẹ̀ san owó mi. But me asking people for money is what I don't do it. I don't know how to do that. But mo believe pé mo ṣì máa rí, mi ò tí ì lówó, but mo ṣì máa lówó.
Ó ga o. It's interesting because nǹkan tí ò ń ṣe yìí, in fact, kò yẹ kó need kó struggle for money.
Because you are really, really blessing us heavily all over the world. Millions of people, they will see you. Ẹlòmíì á fẹ́ commit suicide, they will listen to you and laugh and get over it. So all we need to do is pé ká kàn máa bọ ẹ báyìí bí ẹbọra. So if anybody is watching and listening, Goroso doesn't, you don't need to beg actually. But if you need something, I want a car, and I'm not joking, this has nothing to do with your glory this time. Please help me. They should please be helping you. And I'm an advocate for that. So I will be advocating for you because really we need you. The world need you seriously. So they want to know how rich you are.
Thank you very much.
Now, with the issue of Nigeria 2023, should that must be asked. Ṣé obedience ni ká ṣe ni àbí ká wà naughty? Kí ni opposite of obedience is rude.
Okay. Ara question tẹ́lẹ̀ náà nìyẹn pé rich or not rich. Me, àwọn politicians yìí, I don't really like politics when it comes to politics, especially in Nigeria, because ah, bó ṣe ń ṣe politics in Nigeria yìí, in fact, ó bad. Ibi àtìgbà tí mo ti dislike politics bọ̀ ni kan sọ pé wọ́n rig election, make people vote for one person, kan rig ẹ̀ and vote buying. Ah, ọmọ, mo dislike vote buying tó jẹ́ pé ok, èèyàn ń ṣèjọba báyìí àkọ́kọ́ 4 years, it's not favourable, kò make sense. Ó wá dìgbà ìbò, ẹ tún wọ́n fún yín lówó, ẹ tún vote for same set of people again. It doesn't make any sense. Ok, owó tán fún yín náà, èló ni owó tán fún yín?
Torí wọ́n fún wọn
5,000, 10,000, tí ò lè ra 10 congos of rice níbí báyìí. Owó tí ò ní ìtumọ̀, tí ò lè kọjá ọjọ́ kan. Ẹ tún ná fún another 4 years again.
It's true.
So ó wá jẹ́ ó wá mú mi rí pé I think
Ó wà frustrating.
Nǹkan tí màá kàn advice àwọn èèyàn, let's you know, I will not say obedience àbí party or something, let us vote for personality. Kán lọ check each candidate, ìgbà tó ń ṣèjọba, kí náà ṣe, báwo ni ìjọba wọn ṣe rí, báwo ló ṣe dùn tó, báwo ni àwọn èèyàn ṣe like wọn sí. Ìyẹn ló yẹ kán fi judge. Personality ló yẹ kán máa vote fún, not the party.
That's right.
Yes.
That's true. That makes sense.
Not the party. So I think we should try new person or new candidate. Ká wò ó, ká tó kéèyàn kọ́kọ́ rò ó náà kó tó vote, kó tó gba owó election, owó voting, kó tó sell vote yẹn, kọ́kọ́ rò ó ná, kó rò ó dáadáa. We need change, real change. We need new government, new set of people. We can't keep voting for the same set of people.
Makes a lot of sense.
Yes.
That makes a lot of
Àríkàn máa béèrè lọ́wọ́ èèyàn pé why do you wish to become the president of Nigeria? Kó wá máa sọ̀rọ̀ bíi pé oyè ìdílé ni.
Àwọn ló kàn.
Ó ṣe kíní lulẹ̀, ó ṣe kejì lulẹ̀, ó tún wá ṣe kẹta lulẹ̀, èmi ló kàn.
A lot of sense, actually. We have to look at the track record and ṣe ẹrẹ́ni tó bá ti rò pé oyè ìdílé ni, ó máa take care with, ó máa trivialize ẹ̀. I will trivialize our life. He will trivialize, ó máa rò pé I have what it takes, I can handle. But somebody that thinks we have problem, this is a problem we have to work together and ready to work. Òun ló yẹ kí lóòótọ́, by all means, òun ló yẹ ká vote fún.
You know, my prayer
Not tó rò pé, "Ah, I've done it before." This is not what you've done before. Seriously. Party
I want to
My prayer is that
Sorry o. Party Tobi ó sọ wípé àwọn kan wà tó máa sọ wípé wọ́n ti ṣe kinní rí 30 times. Ó lẹ́ẹ̀kan ni wọ́n ṣe rí, wọ́n kàn repeat kinní ẹ̀ẹ̀kan yẹn 30 times. So it's not that you did something different different 30 times. You only serve one year and rotating the same methodological 30 times. So it doesn't mean you have the experience of what it takes. So I agree. Sorry, Goroso was going to say something.
So my prayer is that ẹni bí ọkàn Ọlọ́run, ẹni tó bá máa change Nàìjíríà for better, wọ́n máa jẹ́ kí Nàìjíríà lọ síwájú, òun ni kọ́lọ́run jẹ́ kó wọlé.
Àmín o Jésù.
We might think is Peter Obi, kó má lọ jóun.
Really? Who else?
Yes.
Ta ni wọ́n ní pé wọ́n ṣe yà okay.
So we cannot say. Ọlọ́run nìkan ló mọ future.
Àmín.
Ọlọ́run nìkan ló mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní future. So ẹni bí ọkàn Ọlọ́run tó bá máa jẹ́ kí Nàìjíríà dáa, òun ni kó wọlé, because àwa èèyàn a kàn lè rò ó ní rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
So ẹni tó bá máa jẹ́ kí Nàìjíríà dáa, òun ni kó wọlé.
Mo fẹ́ sọ nǹkan kan.
So I think that should be our prayer point in Nigeria, because we cannot say ẹni tá a rò pé ó dáa, ó lè jó nǹkan ló tún máa wá tó máa wá tako sí.
Wà lẹ́rú bíi tí tó wà ń bẹ̀ yìí. Òótọ́ ni.
So
Ṣe rí ọ̀rọ̀ Naija.
People voted for ẹni tó wà ń bẹ̀ because I think they thought he was the one that would end this insurgents, bandit insurgents.
But
That was people's main point tí wọ́n fi vote fún wọn gbà yẹn. But ẹ wá wò ó ń sìn.
Òótọ́ ni.
Ṣe rí ọ̀rọ̀ Naija bí ogun ni ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Naija báyìí for the past years now.
Ogun ni. Ogun ni náà.
And as it is, èèyàn tó ń lọ sógun kọ́ ni èèyàn tó yẹ pé ó ti jẹun, ó ti ṣẹ́kù, or tó yẹ pé there is like he who has a lot to lose cannot solve a problem. He who has nothing to lose, that's angry for a change, is the only person that can do it. Like check in the times of, like, I'll keep referring, even though mi ò ń ka Bible lójoojúmọ́, but I'll keep referring to the Bible and everything. In the days of the Solomon and David, it is the young man that goes to war. Elders may advise, but young men are the one that goes to war, and it is young men that they crown kings. Because the young man knows that this is the situation that is plaguing the nation. And when they are angry about it, they can work for it. But you cannot put somebody that say, "Hello, fọkàn balẹ̀." Halfway you're here, halfway you're not here. You cannot put
And when we can't fọkàn balẹ̀ when there is ogun.
No, people now are dying in their homes because of hunger. People can't go to the farms because they'll go and either they come with their head cut off or they go they get enslaved. You see people, some people, some group of people going to people's farms, uprooting all the yams, cutting it open for their livestock. A young man, an old man who has been in the picture, in the furniture, is part of the furniture of the government. He cannot do it.
Nǹkan tí That's right.
These men have been there.
To buttress what you said, àwọn àgbàlagbà yẹn, they will go and consult God. Go to God, and the priests and the elders, they will say, "This is the way the Lord said go." They seek the face of the Lord, even the way they're going to go to war. Tọ́lọ́run ò bá bá wọn lọ, ìparun ni. But if God goes
Ṣé ẹ mọ̀ pé most of these things tó ń ṣẹlẹ̀ yìí is because of in Nigeria economy àti leaders wa, because ẹni tó ń pààyàn, ṣèbí kó lè survive ló ṣe ń pààyàn tó fi ń jẹun. Ẹni tó ń jalè, kó lè jẹun òun ló ṣe ń jalè. Wọ́n ní kì í ṣe yahoo torí kẹrẹ òru ń jẹ kó lè jẹ́ èèyàn, kó lè rìn láàrin àwọn ẹgbẹ́ ẹ̀, kó lè survive, òun ló ṣe ń ṣe gbogbo ẹ̀. But if to say Nigeria dey okay, tó yẹ pé everything wà bó ṣe yẹ kó wà, ẹni tó jáde school, àìmọye graduate tó ti jáde tó yẹ pé ọ̀kadà ló ń ṣe.
Ó máa ṣe o.
Graduate á wa commercial bus, graduate á tún padà sẹ́nu bricklaying. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn òun ló máa ń fa nígbà mìíràn.
It's true because
Then oppression náà, oppression, àwọn ọmọ ilé èèyàn lé school lé overseas.
Exactly.
Èèyàn ọmọ politician.
Ìyẹn náà ló yẹ kán consider. Like, we don't know the children. Àmọ́ àwọn ọmọ politicians wọn, gbogbo wọn ló wà nílùú òyìnbó. But tó máa fẹ́ ṣe nǹkan, ọmọ ọlọ́mọ náà ránṣẹ́ dé tòrútòrú. Máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Ẹ máa lọ, kò sí nǹkan kan, kò sí bẹ̀rù. Ẹ lọ ṣe ilé, ẹ lọ ṣe yẹn, ẹ lọ bẹ́rí èèyàn wá, mo wà lẹ́yìn yín. Ọmọ tí wọn ò lọ síbẹ̀.
Òun làwọn youth ṣe ń sọ ń sìn tó gbọ́ bá fún mi lówó pé kí n lọ pè yàn ọmọ ẹ̀dà lọ́pọ̀ ọmọ ẹ wá kóun náà wá bá wa lọ bury èèyàn báyìí. We want your children. I think our youth, they've woken up, and I think Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Àmín o. Kán tó ṣe kínní EndSARS yẹn, there was a time tó ń invite ọ̀gá ọlọ́pàá kan náà, béèrè lọ́wọ́ ẹ̀ pé why tí àwọn ọlọ́pàá ṣe máa ń béèrè owó lọ́wọ́ èèyàn lójú ọ̀nà.
Àmín o.
Ó wá make a point kan pé ṣé ẹ rí mọ́tò patrol tó fún wọn yẹn, Pé kò sí anybody tó ń bá wọn repo sí o.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Pé àwọn ló máa ń fuel ẹ̀ fúnra wọn.
Imagine.
Ìgbà èló ní salary kẹ́yìn fún wọn gan? Á tó nǹkan.
Wọ́n sọ bẹ́ẹ̀. Ó máa ṣe o.
So ìgbà míì mi ò kì í blame wọn o. Wọ́n ń try. Ẹ̀ ń try gọ́ọ̀mẹ̀ntì lè kàn ṣe bó ṣe yẹ kán ṣe.
It's true.
Àwọn ló yẹ kán gba owó ju ẹni tó ń dáàbò bòlú. Tíṣà tó ń kọ́ wa ní school àtàwọn tó ń dáàbò bòlú, kò yẹ kán máa jẹrú àwọn people yẹn lówó.
Àtàwọn nurse, àtàwọn kíní.
Àtàwọn nọ́ọ̀sì, yes, doctor, nurses.
Doctor, nurse, because all these are pillars of the society. Like national security, coast guard, like nílùú òyìnbó báyìí, gbogbo wọn, wọ́n máa san wọn déédéé, even though pé tìlú òyìnbó náà pé kò pọ̀ dé pé nǹkan tó yẹ kí èèyàn expect pé èèyàn tó ń ṣọ̀lù, but déédéé ni, déédéé ni. Now, one person will take the allocation, one person will take the whole allocation meant for the police, sit on it.
It's crazy.
One person will take the whole allocation meant for immigration or meant for agriculture, everything, sit on it. For what reason?
Exactly.
Then they'll be
I really feel for our people. I really, really feel. Irú àwa ìbáyìí go, I will not lie to you. Goroso èmi kì máa elibe bá kí máa rọ̀nà máa bọ̀ lúlé. Ulé jẹ ẹ̀jùn á. Èèyàn kan ló ṣẹ̀ṣẹ̀ láti Amẹ́ríkà tán ló kọ́ hòtẹ́ẹ̀lì kan, ọ̀nà tún lọ pa.
Ẹ jù wá o, ẹ jù wá o.
Mí ó dàbí pé àwọn hòtẹ́ẹ̀lìans náà ti ẹ̀ ń pa báyìí. Obìnrin kan ní hòtẹ́ẹ̀lì sèkò ní last year, wọ́n pa. Ọkùnrin kan lótẹ́ẹ̀lì báyìí, wọ́n ló ṣẹ̀ṣẹ̀ tún kọ́ bí last week bí nǹkan náà tún ti pa ẹnìyẹn báyìí nínú hòtẹ́ẹ̀lì tó tún kọ́. Téèyàn bá ẹnìyẹn dẹ̀ lọ sí hòtẹ́ẹ̀lì Amẹ́ríkà, ó lọ ta gbogbo nǹkan tó ní, ó padà wálé pé kóun wá máa ṣiṣẹ́ nílé. They kept on doing this to these people. So ṣé wọn fẹ́ ká wálé ní báyìí? Ṣé ibi tá yìí máa dẹ̀ ṣe sí la wà yìí ni? Èmi báyìí, that's the question I'm asking. So Ọlọ́run máa gba ìjọba lọ́wọ́ àwọn èèyàn burúkú tó wà ní Nàìjíríà.
Àmín o, àmín.
Á dẹ̀ gbé wọn dè, á gbé gbogbo ọmọ wọn dè. Àwọn tó fẹ́ kó tó máa dè ká wà lẹ́yìn òdì báyìí,
Àmín o.
Àmín.
Ọlọ́run á gbé wọn dè, á gbé ọmọ wọn dè, á gbà ìjọba
Àmín.
Àmín o.
lọ́wọ́ wọn. Àdúrà
Ó ti tó bí 8 to 9 months táwọn ọmọ yunifásitì ti wà nílé báyìí nípa ASUU strike yìí.
I know. Yeah, I heard.
My two siblings, àbúrò mi méjèèjì, 300 level náà wà ní EKSU báyìí. Ilé náà wà, kò sí anything.
Ló máa ṣe o. Well,
Ọmọbìnrin tó wà nílé báyìí á máa ṣèṣekúṣe, wọ́n á ráyè jáde, wọ́n á ráyè ṣèṣekúṣe, wọn ò ní serious.
Because wọ́n máa wà nínú wọn lè wà depressed, so wọ́n á kàn fẹ́ múra, wọ́n á kàtíkè, wọ́n á máa rìn gbòòrò kiri.
Torí ọ̀rọ̀ ASUU.
Have you been on Twitter lately? Have you been on Twitter lately? Like, I'm considering canceling my Twitter account because every second like this, alerts from Twitter showing some things that I can't describe On even on Nigerian platform alone, like advertisements.
Òótọ́.
Àwọn ọmọlúàbí tó yẹ pé ẹ lè ẹ̀rù á máa bà yín pé kẹ́ bá wọn sọ̀rọ̀ ní títì.
Ó máa ṣe o.
Oríṣiríṣi àwòrán náà máa gbé síbẹ̀ pé wọ́n wà available. Nǹkan like kọ́lọ́n yí ìpa padà.
Ṣé o mọ̀ pé Mẹ́ka, sorry o, ọjọ́ kan bọ̀bọ́ kan ṣe kinní kan lórí YouTube, ó pe girl kan, ó kàn ń tàn, ó sọ wípé ẹ ṣé wàá lọ fẹ́ èèyàn kan, màá fún ẹ ní 1 million, mo fẹ́ kó lọ bá armed robber kan or something like that, kó lọ fẹ́. Ó ní ó kọ́kọ́ sọ pé mo fẹ́ kó fẹ́ èèyàn kan, màá fún ẹ ní 1 million. Ó lóun á gbà á. Ẹni yẹn wá ní tóun bá sọ pé armed robber lẹ́ni òun kọ́, ó ní màá ìfẹ́ gbà náà because mo nídìí owó ló ní life kò wá. Ẹni yẹn wá sọ pé wàá ò wá lọ bá yahoo, wàá lọ bá armed robber torí o nídìí owó 1 million, pé kí ló fẹ́ fowó òun ṣe? Èlé ó èyí òun sìkì, àbá òun sìkì, eré kan ṣeun. So these things are really.
Mummy. Mummy, ṣì mọ nǹkan ẹ́, ṣé ẹ mọ̀ pé 80% of the relationships in Nigeria, when you remove money and sex, kò sí nǹkan kan tó máa kù mọ́.
Ó mà ga o.
Kò sẹ́nìtì tó máa kù mọ́. Most of àwọn obìnrin níbí báyìí, they are dating just to survive, láti jẹun, láti ráṣọ wọ̀, láti rí fóònù lò.
Olúwa mi.
Nǹkan tó wá ń ṣẹlẹ̀ nìyẹn báyìí.
Ó mà ṣe. So you guys, you are not even sure.
Bó ṣe rí nìyẹn.
You can't trust anybody now because ṣó really, really genuinely love ẹni àbí owó lẹ́kàn ẹ wá. It's very hard, isn't it?
Mo ṣe wà yìí, I really wish tó kó yẹ pé mo ti léèyàn tí mò ń fẹ́ before I became popular, before I became famous. But báyìí kò sí bó ṣe fẹ́ mọ̀.
Ó mà ṣe o.
You can't know.
Kò sí.
Eh, no, don't worry.
Obìnrin míì gan lá wá fún ara ẹ̀ tá sọ pé wọ́n lè it is well ṣá.
Fine boy ènìyàn o, Goroso, fine boy fine. Tó bá mọ̀ bí Goroso ṣe ga tó mẹ́ẹ̀kan mọ́ ọmọ kúkúrú ni mẹ́
I saw his picture. Òun náà bó ṣe wà rọ bó ṣe rọ̀bọ̀ yẹn, èèyàn máa rò pé ó kúrú.
When I saw him standing beside you.
No, fine boy ní o Fine boy ní Goroso, mo wò pé àbóhùn ni àbóhùn kọ́. In fact, I'm very impressed. But I want to talk about your new show tó ń ṣe, Goroso. But let me go on a quick break. Goroso is doing one show now. It's amazing and I love it. With I think it's a TV show or something. Amazing. Àwọn èèyàn ò mọ̀, I was telling people wọ́n níbo ló wà kíní kan báwọn náà ṣe máa rí. So let's go on a quick break and tell us about this your show. I don't know if Maka is seeing it, but we'll be back.
Okay. Point now.
Welcome back on the show. We still got Èkìtì mi àṣèdí Goroso Èkìtì on the show. Kétérín ha kẹ́ ẹ̀ bá wo Goroso ẹ ó ti sọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ló ti sọ fún wa báyìí, kò kúkú síbi tẹ́ ẹ ti máa mọ̀, kò sẹ́ni tó béèrè. Ẹ̀hẹ́n. Àwa yìí náà la fẹ́ mọ̀ because we have so much have interest of Goroso, so we want to know. Ó dẹ̀ ti sọ fún wa báyìí. That's okay. All good. So, Goroso, I was going to ask you, this show that you are doing, the TV thing, tell us about that. Mo mà like ẹ̀ gan o.
Okay, it's a radio program tí mo máa ń gbé kíní sétí báyìí.
Oh, it's a radio. Eh, mo máa ń ṣe pẹ̀lú princess àti kinní kan àti kinní àbí àwọn girls yẹn.
Dọ̀wẹ́kẹ̀ pẹ̀lú
Àwọn girls yẹn wọ́n bad o.
Ayaba Ayaba àti Mouthpiece.
Wọ́n bad, àwọn girls yẹn bad gan. Mo like.
It's a radio program. So tá bá ti wà on live every Friday 5 p.m. Dọ̀wẹ́kẹ̀ pẹ̀lú Goroso Èkìtì.
So ká pè ní, how do we find it?
New Cruise FM.
Oh, New Cruise FM.
New Cruise FM 92.7.
Okay, I will find it. I love the way you and those girls chat, is so good. But one thing ni pé ìgbà míì tẹ́ bá ń sọ̀rọ̀, tẹ́ bá lọ sí break or so, when you are still talking, a sì máa ń gbọ́ nǹkan tẹ́ máa ń sọ. Is that intentional?
Yes. We want people to see everything.
That's good. Mo máa ń rí yẹn. Now, another question. Are you a Christian? Because bó ṣe máa ń ṣe irúnmọlẹ̀ gbogbo tó máa ń ṣe kiri wọn yẹn, ó tún máa ń pègèdè ńgbà míì pẹ́ni tó bá bómi ṣọ̀tá, omi á ṣe gbá kan kinní kan. That's the Goroso radio station. So, are you a Christian?
I'm a very good Christian o. If my dad, tẹ́ bá rí kíní artwork tí mo post yẹn, that graphic, my dad was a reverend.
Wow, your father was a good.
So, Church tá à ń lọ, God's Grace lórúkọ church yẹn ní Ìkẹrẹ. But me, when I was in school from 100 level to 500 level, I attended Foursquare Student Fellowship. Foursquare. So I was this thing, mo wà ní drama, technical and choir subgroup. Subgroup mẹ́ta ni mo wà nítorí mo máa ń lu gángan. Mo máa ń lu I play gángan and I play drum set for them.
Wow.
So I'm a very good Christian.
I thought so because ìgbà míì ó máa ń go in and out, so I really don't know. I'm gonna ask. I've got so much I want to ask you, and one of the things I want to ask is, with this frustration of Nigeria and considering the course that you studied is agriculture, one really need in Australia, for example. And maybe later on I will talk to you with, I think I've spoken with you before about an idea that I have with a particular species of product. To pé I'm really interested in if you are, I don't know if you have time to do any of those, but are you considering Japa if there's any opportunity for you to Japa? Would you Japa?
Hey, mummy dé ìbéèrè. Máa yá dànù.
Hey.
Ah, èmi á jápa o. Eh? If I could see the opportunity after by February next year, màá ti parí NYSC mi. So then my certificate and transcript màá ti gbà á before then. So if I could see the opportunity to japa, I would japa o.
I will not mind to assist if anything for you to japa. I really will not mind because we don't want ibẹ̀ yẹn, they don't appreciate people. You put in everything there.
No.
Wọ́n kàn máa jẹ́ kéèyàn kan wò kó kàn waste. I mean, like you said now that you are not even rich. I don't even know how much you help you need, but Like every other person, but you will know. I want to say one thing. Do you have a foundation, a page where we can help you globally? So if you don't, I think you should get somebody to create that thing for you, where it can be you Goroso Foundation or something like that. So all your lovers can be putting something as they have for now until you japa, Ọlọ́run bá ṣe fẹ́. Do you have anywhere we can go, or as of today, what would you like us to do to support which of your program? And also, if somebody want to support, because I know with your job, you might need some lighting, you need some things, you need few things technically to set you up, and you need to maintain it. Also, maybe your staff and all that. So, mo dẹ̀ mọ̀ pé I've tested you, you don't even charge a lot of money. I'm blown away the way you charge small money and you're present and you're there, you're not greedy. That I know about you, and I'm very, very impressed. I can say, truthfully, that's why if I, I'm like, ah, I need to, I know Goroso has asked me this, I need to do more than that because he deserves more. I know you deserve more. So how can we help you globally?
About the this platform, I don't think I can do that because people. There was a time I uploaded it that I needed something. My Facebook fans, they were like, "Ah, Goroso is a rich person, no, where he can never ask for help. He roll with big people. He roll with rich people." Ah, àtìgbà yẹn mo ti wò pé ah, ó dà pé mo ti kọjá àyè mi o. Mo ti kọjá àyè mi o. But there is this fan of mine, Mayowa Olaiya. He works in the UK. He's from Ikole Ekiti here.
Mayowa Olaiya.
Yes. He works with Huawei company and he's also a pilot in the UK. So, àti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ skit yìí náà ti mọ̀ mí, he used to send me money. So wọ́n á ní tí n bá ti jáde school, definitely tí n bá ti parí NYSC mi, he's going to do whatever he can so that I can come over to the UK kí wá ṣe master's degree mi níbẹ̀.
Yay!
So from there, ó wá ní èmi náà kò ṣe pé gbogbo ẹ̀ máa wà lọ́rùn òun náà o, pé me too, I'm still going to try because I think their school fee per year there is £15,000.
That's right. Dollars.
Yes, because
Minimum.
Ah, because owó school wọn wọ́n bẹ̀ yẹn, ìgbà tí mo gbọ́ pé ah, ibo ni mo ti fẹ́ rí.
Tiwa wọ́n jù yẹn lọ. Tiwa wọ́n burúkú. Ah, tí bíbá ẹ má tiẹ̀ dá láṣà, ó wọ́n burúkú ẹni kẹ́yà kéré délé náà wá gba gbogbo owó ńlá rẹ̀ kọ́ ṣọ́ra rẹ̀. Ibi ẹ ṣe.
Ọ̀gá.
But that's about the minimum that you can do. But we need to keep talking, Goroso. We need to get an avenue where we can support you. That's my admin. That's my admin that is saying Goroso, that is saying Elemure for you. Yeah. I need to confirm with Goroso how we can support Goroso and when the time comes.
Ọkùnrin bá dáwí o, ayé lè o, ọmọ ẹ̀yìn ni.
Elémùrè. Ọ̀tá pọ̀ o, ọ̀tá pọ̀. We know ọ̀tá pọ̀, but àwọn ọ̀rẹ́ ẹ̀ náà pọ̀, Goroso, àwọn ọ̀rẹ́ ẹ̀ rèé.
Yes o.
So we truly we need to talk further and consider bóyá tí time yẹn bá tó bá ti dé tí Máyọ̀wá Ọláìyá wants to help, tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ló máa bọ́ sí. We need to know, and people need to know that when Goroso is joking, doing his comedy, he's doing his comedy. But when he does really need help, kò ń ṣe some. I'm telling you, a lot of people are depressed. Wọ́n bá ti gbọ́ ẹ, they're good. Instead of them paying money to buy medication, going to the doctor, now you want this guy to continue to give you this comedy. What are you going to do to support him too? Because otherwise, he cannot use his life to make you live and then get nothing for him to live on. It doesn't work like that. So I'm interested in that, Goroso. So let me know. I know Mr. Maka. Mo get it. Àjọjọ líbẹ̀ ni àrùn àwẹ̀ lọ́kàn. So we want to do that. But I will give you opportunity to ask Goroso any question, and Goroso will advise us on whatever I want to talk to. And then we need a skit from Goroso before he goes. One, Tó bá dẹ̀ wù kó fi wá sí yẹ̀yẹ́, I'm actually expecting it pé àwé kankan sọ Èkìtì kẹ́ gbádùn.
Kọ́ bá bú mi, kọ́ bú mi, ẹ̀sùn kàn mí lébẹ̀, èso ní kan tí bú mi so.
Mo ti expect ẹ̀, but I'm actually expecting it.
Ẹ kí mi bú wọn.
Yeah, búà kan búà ẹ bíbú èso ẹ èso ebú àgbẹ̀. Maka.
Ẹ̀gbọ́n, yẹ̀bí Ìṣòbò ni à.
Àwọn Igbo gidi, ó yà mí ní Urhobo, Igbo lèmi.
Ok, Igbo. Ah, kété níbọ̀ mọ́ dẹ̀ máa ń ní ìgbà mi ní school, kété níbọ̀ mọ́ máa ń ní Igbo náà yà o. So mo gbọ́ Igbo díẹ̀ látọ̀dọ̀ rán mo mọ èèyàn insult.
Ok, ị na-anụ ife m na-ekwu? Cheregodo, ị na-anụ ife m na-ekwu kịta na?
Ah, irọ́ o, mẹ́gbọ́ yìí ni o.
Ị na-anụ ife m na-ekwu?
Ó jọ Haúsá o, kan tó sọ yẹn.
No, cheregodo, cheregodo, ọ Igbo ka m na-asụ. Aha m bụ Ikechukwu.
Original Igbo ni.
Aha m bụ Ikechukwu. Ịghọtago?
Ikechukwu onye? Ikechukwu onye?
Ikechukwu Obedibie. Ehe, gụnwa sef, ị na-anụ Igbo, ị na-anụ Igbo. Ọ dị mma.
Yeah, amụrụ amụ.
Kẹ́ẹ̀jì hàn Igbo máa ń toast. Ìmọ̀ kí Igbo bá fẹ́ toast obìnrin. Wà gbọ́ gàn. Baby girl, if you agree to marry me, I go change your life with money. As you are seeing me now, my name na Nnamdi. I run the biggest market for Pound Road, Aba. If you can take me to your parents, I'm going to transform everybody. I'm going to change your life with money. I'm going to transform you and furnish you. Eh?
Ah, láì ṣe transformer.
Oh, yeah.
Ó ní transforming na eoni wà mo wí lùgbàkà ìdàgbà bẹ́ẹ̀ uṣẹ́ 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 náà mú kọ́ a àmúṣe kàn ṣe tòsí obìnrin àwọn iṣẹ́ àwí kọ́ bá ṣiṣẹ́ dáadáa, ayé rẹ̀ á dáa, àmọ́ kọ́ bá ṣiṣẹ́ dáadáa, kò ṣẹ́ lọ nìún, kò ṣẹ́ lọ nìún abáyé.
Obìnrin kan láwá wá.
Bẹ́ẹ̀ ni, so kọ́ bá ti ní kinní lọ́wọ́ bẹ́ẹ̀, àwíṣẹ́ wíwọ fine, àmọ́ kójú rẹ̀ kó ugly jù bẹ́ẹ̀, gbọ̀mírè mọ́dé jàre mẹ́ lórí kinní kẹ̀sí ọbẹ̀ mọ̀mí ọ̀rọ̀ pizza lè fẹ́ bá mi wí mẹ́ bọ̀ ìjàre mo bínú, mo máa fi yín lẹ̀, má fi yín lẹ̀ ò bọ̀, máa fi yín lẹ̀ jọ̀mọ́rìn àti aṣọ ó pẹ́ kàn tí yọ mí lẹ́run lébe so ń máa ń ọwí kí mi mú wọn lọ síbi kan tí jẹ pizza, ìyẹn ọmọ ayé òde òní ọmọ nkè ó sọ.
Àráyé báyìí Goroso wà rí wá ayé àjẹ pizza àbára
ẹ̀yà jẹ pizza kẹ́ ẹ jẹ́ bẹ́ẹ̀.
Èyí rántí kò lulẹ̀, èyí rántí kò lulẹ̀ mi, ọrùn mi náà yà bẹ́, so èmi lá mọ nǹkan jẹ lálẹ́, so kí mi àmọ́ nǹkan ṣe lébẹ̀ ni ìyẹn okun, so màá mú kinní gbọ̀n rè yó ìyá nínú ọmọ mẹ́rin ọwí oyè kọkànlá olé akànrà oko ń lọ̀rọ̀ rẹ ọtí àmárì, ìwọ náà wà dàbà rògbò ẹ̀sìn problem.
Wàá lílo òyìnbó, wàá fọ abọ́ aṣọ ẹ.
Èmi ìyá mọ mi. Ọyẹ kan tí ọ̀wá jíjẹ kóra náà ìwọlé pizza.
Ó jọ mí lójú.
Gbọ̀n yín ni rè.
Bẹ́ẹ̀ kí mẹ́gbàá tún dín náà kọ́ yà ṣe rice.
Goroso, Ìjọ kan a máa gbé ẹ wá bí àwa sọ̀rọ̀ àwọn ọmọ ìlú òyìnbó wọ́n mọ nǹkan kan.
That is a story.
Màá sọ fún ẹ, but Mr. Maka, thank you so much for your time. We appreciate
Thank you very much, sir.
It's nice to meet you, Mr. Goroso. Aintira, ẹ̀gbọ́n eré o, and then a ṣì máa pàdé o, Mr.
Likewise, sir.
Goroso. This is not the last time tá a máa sọ̀rọ̀ o.
Jésù.
So we'll link up on Facebook. Then we'll go from there. God bless you.
Bless you.
Yeah, see my
Ah, sorry o. Wà rí hàn.
Say hello.
Olomito, olomito hàn.
Okun Arobo.
Arobo.
Hello, Arobo.
Arobo.
Ó ti gba fóònù lọ́wọ́ mi. Okay, all right, bye bye.
Bye.
Bye. So, yeah, so Goroso, I want you to give us a skit before you go and
A skit.
Yeah, and something.
Okay. Jẹ́ mi sọ bẹ́ẹ̀ yìí.
Ẹ o,
Ìyẹn obìnrin náà ni mo ti attack.
Ó pọ̀ jù.
Ṣé mo pé ìgbà kan yà kí epo wọ́n ní Nàìjíríà. So I went to buy fuel. We were on a queue. We had to queue because people were plenty. So mo wá rí fine girl kan. Mo já mọ́tò. A jọ sọ̀rọ̀, mo like rẹ̀.
Mi orúkọ mi.
O physically fọwọ́ tọ́.
Ẹ nà.
And that's illegal in Australia.
Bóyá lílo òyìnbó. Ní àmọ̀ bóyá ó má ṣe ẹsẹ̀ mi níjẹ́ mi mọ́ tọ́. So mo ṣe mọ́ tọ́ nínì. Mo wá ní, "My name is Ọlámilékan," ìhun náà Motúnráyọ̀. So we exchange contact. Níwájú Ọlọ́run rẹ̀, Ọlọ́run àti èèyàn, mo save orúkọ rẹ̀ as Motúnráyọ̀. Ẹ gbọ́, kí ló fi save orúkọ mi?
Ẹ o.
Ó ní Ọlámilékan orí queue. Ṣé èmi lọlámilékan orí queue? So tó bá jẹ́ inú plane láti pàdé, táwa exchange contact, wàá rí ìwé Ọlámilékan ojú òfurufú.
Ojú òfurufú.
Àbí tó bá ṣe bí burial láti pàdé, wàá rí Ọlámilékan òkú àbí Ọlámilékan burial.
Very. That's a classic one. I'm laughing because I do that all the time. There was a time tí fóònù ọkọ mi, fóònù ẹ̀ já mọ́ fóònù mi, ló bá ń wo name ìjọ kan, ló bá rí pé ẹ̀ Túndé Goat kíní kan la, ó ní, "Ah, ẹ gbà mí," pé ó tó pé báwo ni fóònù ẹ kó lọ wá gbogbo nọ́mbà ẹ kúrò lórí fóònù. He was laughing like, "Get this nonsense out of my phone." But I do that. So guy yẹn is not the only one. I don't know, maybe some women do, but I always do. I will save it. Ìgbà míì màá sọ pé Ọlámilékan nuisance, tó bá yẹ pé òun disturb, ó máa pè mí mọ́, or someone to block next time, Ọlámilékan to block next, something. Tó bá ti pè mí báyìí, màá kọ́ ya àyíká fẹ́ block lè gbà, I'll block ẹ. But that was a deep thinking. And your name is so good, by the way. Very, very nice name. They named you very well.
Thank you.
I love it. But thank you so, so much for your time. We will bring you back again. And I wish to hear from Mr. Mayowa Olaiya to know that a whole lot of us are here. We love what you're doing. We appreciate your talent. Oh, I was going to ask why the name Goroso. I actually put it on Google. Goroso, what does it mean in Nigeria? I mean, meaning I did. I put it on Google to look for it.
I got the name Goroso from my secondary school days. Right. Then the meaning of Goroso in Yoruba is someone that is tall, a guy that is tall, dark, and slim.
Really? So only meaning?
Tall, dark, and slim. Yes. So then in secondary school, we used to give ourselves nicknames. So I got Goroso because I was tall, dark, and slim.
Slim. Wow. So there's a meaning to I was mo lọ sí Google, mo ń wá pé ibo ló tiẹ̀ tí orúkọ yìí, mi ò rí. But wow, that's fine. So either way, your name is good. We appreciate your time. Like I said, we'll bring you back. And one by February, when you finish your NYSC, whatever we can do to support Mr. Olaiya should contact us, and I'll probably get his contact of you at the time. I would love to be part of your progress, because you're blessing us, and it's priceless. We can't even put money value on what you do. But God bless you, increase you, continue to increase your wisdom.
Amen.
And I pray that you will not lack anything good in Jesus' name. You will exceed, you grow old, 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 old.
Amen. Amen.
Wàá fi irun funfun, wàá fi ṣe wú lágbára Ọlọ́run. Wàá ju bàbá ẹ lọ lágbára Jésù.
Amen.
Bàbá tí wàá jù wọ́n lọ fá gbogbo àwọn yòókù, kò sí ẹ̀ ní rí premature death lágbára Ọlọ́run mọ́ nínú ẹbí o.
Amen.
And your mother, Mama Rere, my love to Mama, she Mama yẹn bí ọmọ dáadáa. I'm sure she's really proud of all of you. And your two brothers, tó wà ní 300 level, God will make a way and they will also finish and successfully. Lágbára Ọlọ́run.
Amen.
We love you so much. To all our viewers, that is Goroso Ekiti. I told you, Thank God for your humility and everything and your genuinity.
Thank you very much.
We bless you. Thank you.
Thank you, ma'am.
Till next time, Goroso. Bye bye for now.
Bye.
Bye. Bye.